Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ìpinnu alágbára lòun ṣe láti mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ EFCC ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ìtẹ́wọ́gbà ìwé ẹ̀sùn tí àwọn olùwọ́de kọ wá lórí alákòóso kan. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbé òṣùbà káre fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Soseko látàrí bí wọ́n ṣe mú ìdàgbàsókè bá ètò ààbò láti ẹsẹ̀ kùkú. Ẹnìkan tí ń ṣe ọ̀dọ́mọdébìnrin ló ti wọ́ àjọ JAMB lọ sí ilé-ẹjọ́ látàrí bí wọ́n ṣe gbé igi dínà rẹ̀ láti má wọ hijab láti ṣe ètò ìdánwò UTME. Bàbá olórin tàkasúfèé tó ti di olóògbé Mohbad ló ti sọ di mímọ̀ pé òun san owó mílíọ̀nù 16 fún àyẹ̀wò ètò òkú ti Mohbad. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ni ó ti ń fojú sọ́nà láti gbá góòlù ẹlẹ́kẹwàá rẹ̀ wọlé nígbà tí ikọ̀ rẹ̀ bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton lónìí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi àná òde yìí ṣe ààbò fún ìpinnu èyí tí ó gbé lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó sọ di mímọ̀ pé ìpinnu náà ló lágbára láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá lásìkò tó gba àlejò àwọn èèyàn kan láti orílẹ̀-èdè Qatar, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Mohammed bin Abdulaziz Al-Kumalafi. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ pé àwọn àtúnṣe èyí tí ó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ti owó orí ni ó jẹ́ èyí tí ó lágbára fún òun láti lè jẹ́ kó rọrùn fún àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèrè láti lè wá ṣe okòwò pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ sí iwájú wípé àwọn àtúnṣe wọ̀nyí ni yóò jẹ́ kí a fi ohun àná sílẹ̀ kí a sì ṣe ohun tuntun lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ wípé ìpinnu náà ni ó ń ṣe bẹ́ẹ̀ ló lágbára fún òun, ṣùgbọ́n òun rí wípé àṣeyọrí ní gbogbo rẹ̀ yóò já sí. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà wípé ẹ kò lè rí ibòmíràn tó dára ju orílẹ̀-èdè Nàìjíríà lọ. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn yóò máa fi ìgbìyànjú kún ìgbìyànjú àwọn láti lè rí pé orílẹ̀-èdè Nàìjíríà gbógun ti ìwà ìṣẹ́ àti òṣì lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tí ń gbógun ti ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC ni wọ́n ti ṣe ìlérí láti ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ìwé ẹ̀sùn tí wọ́n rí gbà lórúkọ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ti ìpínlẹ̀ Bello Matawalle, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn lásìkò tí àwọn olùwọ́de kan tí wọ́n ṣe ìwọ́de wá sí olúyà àjọ EFCC ní ìlú Àbújá. Níbẹ̀ ni ẹni tí ń ṣe adarí ẹ̀ka ti ètò ààbò fún àjọ EFCC Ìdòwú Adédèjì ti fi dá àwọn olùwọ́de náà lójú wípé àwọn ti rí ìwé ẹ̀sùn wọn gbà, àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé wọ́n ti fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn Bello Matawalle, wípé ó ṣe owó ìlú níṣekúṣe lásìkò tó jẹ́ gómìnà náà. Bákan náà ni wọ́n rọ àwọn olùwọ́de yìí wípé kò ní pẹ́ kò ní jìnnà mọ́ tí àwọn yóò fi gbé irúfẹ́ ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí yìí, ní pé tí wọn kò bá gbàgbé wọn yóò rí pé àwọn ṣe irú iṣẹ́ eléyìí lórí àwọn alákòóso àná Betta Edu, ẹni tí ń ṣe gómìnà Yahaya Bello àti ẹni tí ń ṣe gómìnà Darius Ishaku ti ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn yóò ṣe bẹ́ẹ̀ ni àwọn yóò gbìyànjú láti ṣe nípa ti ọ̀rọ̀ owó lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbé òṣùbà káre fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Soseko gẹ́gẹ́ bí wọ́n ṣe ń kó ipa ribiribi nípa ti ètò ààbò ẹsẹ̀ kùkú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn yóò máa ṣe ìpèsè àtìlẹ́yìn fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò yìí láti lè máa ṣe dáadáa sí ní ìpínlẹ̀ náà. Ẹni tí yóò sọ̀rọ̀ oríyìn yìí, òun náà ni akọ̀wé àgbà sí ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ìfinijẹ oyè, ìyẹn Rótìmí Olú Akínlẹ́sì, lásìkò tó ṣe àbẹ̀wò sí olùyà iléeṣẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Soseko tó wà ní Òkèléwó ní ìlú Abẹ́òkúta lọ́jọ́ Ẹtì Friday àná. Akínlẹ́sì gbé oríyìn fún àwọn ipa ribiribi tí àjọ Soseko ti ń gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi ìdí kalẹ̀ sí nípa ti ààbò ẹ̀mí àti dúkìá tí wọ́n mú lókùnkúndùn. Gẹ́gẹ́ bí àjọ Soseko ṣe ti kó ipa ribiribi yìí ni àwọn fi ní pé kí àwọn gbé oríyìn òṣùbà káre fún ohun tí wọ́n ṣe fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ó sọ̀rọ̀ lásìkò àbẹ̀wò yìí ni ọ̀gá àgbà fún àjọ Soseko, Sọjí Gonzalo, ló fi èròǹgbà ìdúpẹ́ hàn nípa ti bí wọ́n ṣe gbé oríyìn fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò náà, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn kò ní rẹ̀wẹ̀sì nípa ti iṣẹ́ àwọn gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ògùn, àti wípé àwọn dúpẹ́ púpọ̀ fún àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ Ògùn. Ọ̀dọ́mọdé obìnrin ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Lawal Hamidat Adenike ni ó ti wọ́ àjọ tí ń rí sí ètò ìdánwò lọ sí ilé ẹ̀kọ́ gíga JAMB lọ sí ilé ẹjọ́ tó fi mọ́ ibùdó ètò ìdánwò tí a mọ̀ sí PEPT látàrí bí wọ́n ṣe kàn án nípa fún láti yọ ìjáàbù ìborùn rẹ̀ lásìkò tó fẹ́ ṣe ètò ìdánwò UTME. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìwé ẹ̀sùn yìí ni ìyá ọmọ náà àti ẹnìkan tó súnmọ́ fi léde. Gẹ́gẹ́ bí ìyá ọmọ náà Basirat Òjó ti ṣe sọ dìbọn fún àwọn oníròyìn ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday àná ní pé ìṣẹ̀lẹ̀ náà òun náà ló wáyé ní ọjọ́ 25 oṣù kẹrin ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé lásìkò tọ́mọ náà fẹ́ ṣe ètò ìdánwò rẹ̀ ní ibùdó kan ní ìlú Ìbàdàn ni wọ́n ti fi igi gbé láti gbé igi dínà rẹ̀ láti lè má wọ ìjáàbù náà ṣe ètò ìdánwò náà nítorí àwọn kò fi àyè gba ohun bí ẹ̀sìn. Bákan náà nìyá náà kọminú wípé eléyìí ni ó ti dàbí ohun tí kò dùn mọ́ ọmọ náà nínú. Gẹ́gẹ́ bí ìyá náà ti ṣe sọ di mọ̀ pé ìgbésẹ̀ tí òun gbé yìí òun ni láti ṣe ààbò fún ọmọ rẹ̀ nípa ti ẹ̀tọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé ohun tí àwọn fẹ́ ni títọrọ àforíjì lọ́wọ́ àjọ JAMB kí wọ́n sì fi léde nínú àwọn ìwé ìròyìn tó gbajúmọ̀ méjì ní orílẹ̀-èdè Nàìjíríà ní pé àwọn tọrọ àforíjì lọ́wọ́ ọmọ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé eléyìí ló tún tàpá sí ọ̀rọ̀ kan nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe bàbá olórin tàkasúfèé tó ti di olóògbé Ìlérí Olúwa Alọ́ba Mohbad, bàbá rẹ̀ Joseph Alọ́ba ni ó ti sọ di mímọ̀ pé òun san mílíọ̀nù 36 fún mílíọ̀nù 16 fún àyẹ̀wò òkú ọmọ rẹ̀ fún ìgbà kejì. Joseph Alọ́ba ló sọ ilé ìdímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé lórí ìkànnì ayélujára TikTok. Níbẹ̀ ni ó ti sọ pẹ̀lú òtítọ́ wípé òun san owó iye tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 16 náírà fún ẹni tó ṣiṣẹ́ náà. Lẹ́yìn náà lòun tún san mílíọ̀nù 2. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ wípé ẹni tí òun fi ẹ̀sùn kàn yìí, ẹni tó ṣiṣẹ́ yìí, ó lè jáde kó wá sọ wípé irọ́ ni òun pa. Gẹ́gẹ́ bí Joseph Alọ́ba ti ṣe wá sọ dímọ̀ pé eléyìí ni ó wáyé lẹ́yìn oṣù kan tí wọ́n ṣe àyẹ̀wò náà. Gẹ́gẹ́ bí ilé ẹjọ́ náà ti ṣe pè fún ìwádìí láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣe ikú pa Mohbad. Bí ẹ kò bá gbàgbé ní pé nínú oṣù kẹfà ọdún 2024 ní adájọ́ Ṣótóbi ti ilé ẹjọ́ kòrónà ní ìlú Ìkòròdú ní fún wọn ní àṣẹ fún bàbá náà ní àṣẹ láti lọ gba ẹni tí yóò ṣe àyẹ̀wò òkú fún òkú ọmọ rẹ̀ ìyẹn Mohbad.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ni ó ti ń fojú sọ́nà láti gbá bọ́ọ̀lù ẹlẹ́kẹwàá rẹ̀ wọlé fún sáà tí a wà yìí nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń dábìí ẹ̀dùn rò bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham látìgbà tó ti darapọ̀ mọ́ ní ọdún yìí. Ní sáà yìí ni ó ti gbá góòlù 9 wọlé, ìrànlọ́wọ́ 6 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 25 gẹ́gẹ́ bí Alex Iwobi ti ṣe ṣe dáadáa ní sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, Alex Iwobi ni ó ti kọ́kọ́ gbá góòlù 5 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 30. Ẹni ọdún 29 ni ó ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Fulham ní sáà yìí, tí ó sì ń lé iwájú láti rí pé àwọn dé ìpele àti lè lọ kópa níbi ìdíje ti Europe. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.